Torí mo fojú rí tí ojú wọn rí ní ibẹ̀ yẹn. Mo wá bí wọ́n lọ́jọ́ kan, mo ní kí ló tẹ́ rí báyìí? Wọ́n ní ìdí ni pé láti àárọ̀ báyìí sókè, orí ìnàró là ń wà, pé inú sẹ́ẹ̀ ti kún, kò sí báwọn ṣe fẹ́ jókòó, orí ìnàró máa wà látàárọ̀ sílẹ̀ máa fi sú gbọ̀n lódìdí bí ọjọ́ mélòó. Wọ́n ní mi ọ̀sẹ̀ 2. Tẹ bá tún wá, tẹ bá fẹ́ sùn kán, wọ́n ní ìṣòro, orí ìnàró làwọn máa wà sílẹ̀ bá tún mọ́ bẹ́ẹ̀ náà. Mo ní ah, abala lẹ́sẹ̀ wá ga báyìí, wọ́n wá sẹ́ funfun. Mo wá ti ronú lọ́ngbà yẹn pé mi ò rò pé bọ̀dá yìí ṣe mo lè tó tún lè wà mọ́ pọ̀ wọ́n. Mo wá dúpẹ́ lọ́jọ́ nípa Ọlọ́run bá wa dẹ̀mí wọn sí.
Àkókò tí mo wà, mo ní mi ní dájà ara mi ìdè sí dọ́rọ̀ ẹnu mi sọ́n bí ó ṣe pé kí n rí ìrànlọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùṣọ́ àgùntàn bíi mi báyìí láti tu ọmọ ẹ̀ sílẹ̀, torí pé tí wọ́n bá wéèsì ọmọ, ọjọ́ alẹ́ mi dá tí mi ò sọ nǹkan mi.
Wọ́n ti á sọ fún wa pé kóòtù míì ti ń bọ̀, pé wọ́n ó gbé òǹtẹ́ẹ̀lì tí wọ́n ti lọ ṣèpàdé pé wọ́n fẹ́ ja ṣọ́ọ̀ṣì lólè, pé wọ́n ó gbé wọ́n lu tẹlifíṣàn.